Second birthday, David Ayomide Ọmọládùntóyè, with love from your dad, mom, and younger sister. Igúnnugún ìkúlẹ̀wé o dandan, wá dàgbà wá darúgbó dandan. Igúnnugún ìkúlẹ̀wé o dandan, wá dàgbà wá darúgbó dandan. Nítorí David Ayọ̀mídé Ọmọládùntóyè. When the spirit of the Lord is upon my soul, I will dance as David dance. When the spirit of the Lord is upon my soul, I will dance as David dance. I will dance, I will dance, I will dance, I will dance as David dance. I will dance, I will dance, I will dance as David dance. Ayérayé Ẹlẹ́dùmarè, a máa dúpẹ́ o. Gbìngbìnìkì awúwo má ṣe é gbé, a máa dúpẹ́. Ọba lánàá, ọba lónìí, ọba títí ayé. A fìyìn àtògo fún ọ lórí ayé ọmọ Ọládùntóyè tó pọ́dún 2 lónìí o. A dúpẹ́ toró ń dàgbà sí nínú ọgbọ́n, ó ń dàgbà sí nínú ìmọ̀, ó ń tẹ̀síwájú nínú òye. Ẹlẹ́bùrú ìkẹ́ ó máa ṣe wọ́n o fún títóbi rẹ̀ nínú ayé David Ayọ̀mídé. Ayọ̀ la fi ó ṣe fáwọn òbí rẹ̀. Ó wá níbí kòrò mọ́ wọn lọ́wọ́ lọ́lá Ọlọ́run. David Ayọ̀mídé o, láṣẹ ọba dániwáyé, wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ìdẹ̀ra oníkànṣẹ́ láéláé o. Ibi gíga, ibi rere la ó ti máa gbórúkọ rẹ̀. Igi àkọ́ṣe nìyó o. Onídàgbàyà láéláé, wàá yàn wá yanjú, wàá ṣe rere nílé ayé. Màmá rẹ àti bàbá rẹ wọ́n wá ní máa wí fún ọ wípé happy